Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Nísàlẹ̀ kókò, àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ ṣẹ̀ṣẹ̀ nísàlẹ̀ kókò. Ebi ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wàásùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nílùú mi. Mi ń ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo máa lọlé mọ̀ ní màyọ eléyìí darí mọ̀ ní wọ́n pè mí lánàá pé létí ń jóná, ó ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn community ní ọlọ́ba, àwọn community ló pè mí pé wọ́n fẹ́ sunlé mi o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ jìyà igbé o, ẹ má jẹ́ jìyà igbé, ẹ gbà mí o, ẹ má jẹ́ jìyà igbé o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o, ẹ dìde nísàlẹ̀ kókò ní o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ wo bí ẹ ti ṣe mi o. Ẹ wo bí ẹ lálẹ́ ọdún mi, mo lọ bí ẹ ṣe mi o. Ẹ ṣàánú mi, kò sí náà o, mi ò ní náà lé o, mi ò ní náà lé o, sọ sílẹ̀ mi ni o. Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ṣàánú mi. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ìbílẹ̀, dìde o. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé o. Bí ìyà bá ti jẹ mí gbé, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ojú tì yín o.
Firstly, let's thank the Nigerian police tí wọ́n arrest àwọn tí wọ́n lọ jólè màmá wa Miss T.A. Olóríṣà. Yes, we have to commend them for doing the right thing. But àwa Yorùbá a gbọ́dọ̀ celebrate nǹkan bẹ́ẹ̀ yẹn tí ìjọba ò bá ṣe the right thing. Because ọ̀tọ̀ ni pé wọ́n arrest wọn, ọ̀tọ̀ ni pé wọ́n charge wọn sí court, wọ́n dẹ̀ ṣe bóyá kí wọ́n ṣe, wọ́n dẹ̀ fi wọ́n jófin. Because kò ṣe kí ń ṣẹlẹ̀ nílọrin ní Kwara State, kò ṣe kí ń ṣẹlẹ̀. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìyá yìí ó kúrò lé ní nǹkan bí on the 1st of this January. Àwọn kan jẹ́ lọ sí ilé ẹ̀ ní nǹkan bí 7 p.m. ní 1st of January, wọ́n jẹ́ burn down ilé ẹ̀. Ẹ jẹ́ kí n play video yẹn fún wa, fún àwọn tí wọn ò tí ì láǹfààní láti wo video yẹn, because ṣẹ́rí, mo máa ń sọ fún wa pé the problem tí Kwara State ń face nílọrin ní Kwara tí wọ́n ń face is about tribe and religion. Yes, negligence àwọn government wa wà ń bẹ̀, because tí wọn ò bá tètè response àwọn nǹkan tó yẹ kí wọ́n tètè response sí, òun ló ń fa gbogbo bí kì í ṣe wà escalate by. Because I don't know the reason why tí a lè tolerate ara wa. If tí àwọn tribe mi, tí àwọn religion mi bá lè tolerate Islam, Muslim ní another state, why tí àwọn kan máa sọ nílọrin pé Ìlọrin ò kì í ṣe ilẹ̀ òòṣà, tó dẹ̀ jẹ́ wípé ibi tí wọ́n ti pilẹ̀ ilẹ̀ Yorùbá ni? See, let me first play the video of this woman. Ẹ bọ́ ṣe balẹ̀ woman yìí jẹ́. Mo mọ̀ pé àwọn kan lè ti wo fídíò yìí o, fine, but ẹ wo bó ṣe balẹ̀ woman yìí jẹ́ torí pé òun kò ń ṣe mùsùlùmí, kò lóun ò ṣe Christian. Ó believe pé òun ò ṣe anything yàtọ̀ sí ìṣẹ̀ṣe. Àwọn kan dẹ̀ believe pé òun ò lè gbé nílùú wa. This is ridiculous. This is 2026. We cannot continue behaving like this and government ò ní ṣe nǹkan kan. The problem of Kwara, the major problem is about tribe and religion. Nígbà tí ẹ̀yin rí táwọn bandits ti ń jáde, ìjọ wo lẹ́yìn rí àwọn àáfà nílọrin kọ́ jáde kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fún àwọn bandits yẹn, bó ṣe máa ń bú àwọn ẹlòmíì, bó ṣe máa ń gbógun ti ṣẹṣe, bó ṣe máa ń gbógun ti àwọn tí wọ́n máa jẹun Christmas? Wọ́n máa jáde ní time yẹn, but wọ́n pa wọ́n ní Ìlọrin yẹn, ní Kwara State yẹn. None of them come out and challenge this bandit. Ah, ní pé they are part of it, but for the fact that pé wọn ò jáde láti condemn àwọn ẹni is a lot of information for everybody. Is a lot of information for everybody. Èmi believe pé yẹ kí wọ́n jáde. Ẹ ti wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ wo bó ṣe bà ilé woman yìí jẹ́, ẹ wo bó ṣe jó. Kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà nínú nǹkan tí wọ́n ṣe yìí? Ṣé wọ́n believe pé òkè òòṣà tó wà ń bẹ̀ yẹn, tó wọ́n bá ti jó, Kò sí nǹkan tó bá ó lè jó Kúránì tí Kúránì máa jó tó sì kan tó fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n jó Kúránì rí ni. Ṣé ta lọ́wọ́ ò jó Kúránì ni? Nǹkan tó bá ti fọwọ́ ṣe, ó máa jó. Tó bá fẹ́ jó, ẹ má yẹ ká máa parọ́. Àti Bible àti Quran, wọn ò jó ni, wọn ò múná sí ládàá ni kò jó, because tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ prove nìyẹn pé a máa jẹ́ kó yẹ pé òrìṣà ò jẹ́ nǹkan kan, ọ̀hún máa jó, ó máa jó. Bẹ́ẹ̀ náà ni Quran máa jó, bẹ́ẹ̀ náà ni Bible máa jó. Ẹ má yẹ ká máa fi religion máa deceive ara wa. And to Kwara State government, people have been calling you because of the insecurity tó wà. Irú nǹkan báyìí ó lè cause insecurity, but thank God pé àwọn ọlọ́pàá tètè wọlé, wọ́n tètè gbé ẹni, wọ́n tètè arrest àwọn tó yẹ kí wọ́n arrest. Wọ́n lọ́wọ́ arrest àwọn mẹ́ta, but èmi ò believe pé àwọn mẹ́ta lè ṣiṣẹ́ yìí, but a kàn ń bẹ àwọn ọlọ́pàá ni, because that is why I said anybody should not celebrate pé wọ́n arrest wọn. Ọ̀tọ̀ ni pé wọ́n arrest wọn, ọ̀tọ̀ ni pé wọ́n ṣe the right thing, because wọ́n lè arrest wọn kọ́kọ́ keep wọn síbẹ̀. Ah ah, ṣèbí Nàìjíríà làwà tó máa arrest bandit tó máa fi wọ́n sílẹ̀. Kí wọ́n arrest wọn, kí wọ́n charge wọn sí court. Tó bá dẹ̀ charge wọn sí court, kí government make sure pé wọ́n rebuild ilé ìyá yẹn fún, kí wọ́n rebuild ilé ìyá yẹn fún. Government ló dẹ̀ máa ṣe, because everybody ló ní right láti ṣe religion tó bá wù, mistake tó bá wù jẹ́ ni. Kwara State is part of Yoruba land. Ìlọrin is a Yoruba land. But tí ẹ bá kàn fẹ́ máa brainwash ara yín, ẹ kàn ń brainwash ara yín ni. Ìtàn ti wà nílẹ̀. Ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara in terms of insecurity. Ẹ wo bí táwọn bandits ń lọ jù, kẹ́ lè mọ mission wọn. Ẹ wo bí táwọn bandits ń lọ ní Kwara yẹn. Ẹ rí pé ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀. Ọba tí wọ́n kidnap, ẹ rí pé ọba Yorùbá ni. Most of àwọn ọba tó wà ní Kwara yẹn, ọba ẹ̀ lè rí emir Ìlọrin àtàwọn ọkọ̀ ló kàn ń lo emir ní Kwara State. Wọ́n ọ̀pọ̀, and they are looking for a way láti gain the ground. And this is not the first time táwọn àáfàá àgbàlagbà tó máa lọ máa bá àwọn èèyàn ń lé pé ẹjọ́ òṣàlẹ̀ ń sùn nínú ilé, ẹ kúrò nílùú wa. Ṣé tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ fáfá èmi níbò míì, ṣé ni wọ́n máa dùn? Táwọn gómìnà bá bílí pé òkè àwọn tó wà bẹ́ẹ̀ ara wa ni, kò sọ̀rọ̀ tó lè ṣe. Tó èmi yẹn ń sọ wípé wọ́n arrest wọn yàtọ̀ sí pé kí wọ́n charge wọn sí court, kí wọ́n dẹ̀ fi wọ́n jófin, torí pé kò ṣe kí ń ṣẹlẹ̀ nílọrin. And government, Kwara State government, kó jọ kọ́kọ́ ilé ya ìfúnpadà, torí wọ́n kàn lè rò wípé òkè nígbà tí wọ́n bá fà á láàrin 3 months or 4 months, everybody máa gbàgbé ẹ̀, wọ́n ti lé kúrò bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n ti achieve aim wọn nìyẹn. Tí a bá continue láti bá ya fight kìíní, wọ́n ti achieve aim wọn nìyẹn, torí pé aim wọn ní pé kọ́ lé kúrò bẹ́ẹ̀. Tá bá sọ pé torí pé wọ́n arrest ẹ̀, wọ́n wá keep àwọn, wọ́n arrest àwọn mẹ́ta tí wọ́n wá ṣe, wọ́n wá keep wọn síbẹ̀, ẹ má yẹ ká tanra wa, wọ́n ti achieve aim yẹn o. The only thing tí gómìnà máa fi proof fún wa pé wọ́n achieve aim wọn ní kọ́kọ́ ilé yẹn fún padà kó máa ṣẹ̀ sí ẹ̀ ń bẹ̀, torí country la wà tó máa arrest bandit tó máa fi wọ́n sílẹ̀, tó máa arrest bandit tó ti pa èèyàn bíi 100, tó máa fún ní 20 years imprisonment, tọ́jẹ̀ máa tó máa arrest èèyàn tó defend ara ẹ̀ pẹ̀lú Fúlàní, tó máa ní kókó lọ kọ́kọ́ dájọ́ kú fún torí pé ó pa, torí pé wọ́n jọ ń jà. Kẹ́ lè wo country tá wà. And that is why mo sọ pé the problem of this President Tinubu government is about security. Lẹ́yìn security, Tinubu ó ti try possible best láti make sure pé ó neutralize nǹkan tó ó ti balance the Nigerian economy. Àti débẹ̀tọ̀ ó ti, we are there, we are getting there. Àti resign red yẹn ti, green yẹn ti, ó ti ń blink, kò tí ì dúró ni. So reality and fact lèyí tá à ń sọ yìí.
Àwọn kan ò lè believe àwọn lọ́wọ́ nílùú. A ní láti máa tolerate ara wa. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìwó. Ẹ wo nǹkan tí Mufti Ìwó máa ń preach. Nobody tó sọ wípé bóyá Mufti Ìwó is a bandit or Mufti Ìwó, no, kò tẹ̀ tí ì dé gbogbo bẹ̀yẹn. But the problem is, tí àáfà bá ti lè ń preach nǹkan kan tó ti ń jọmọ́ violence, tó ti ń jọmọ́ pé ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ bọ́ ṣe ń yìnbọn, kí yóò dẹ̀ máa sọ wípé à ìbọn la lè máa kọ́ àwọn ọmọ bọ́ ṣe ń yìn, tó dẹ̀ ń preach ẹ̀, the government need to suspend is Mufti Ìwó is ó kọ̀ jẹ́ ọ̀kan tó yẹ pé ó fẹ́ máa sọ̀rọ̀ violently ni, kò fẹ́ clear. So wọ́n ní láti call it to order, torí mo láwọn kan lọ́sọ̀ pé, "Ah, that man is a bandit, that man is," no, it's not a terrorist, it's not a bandit. Ó jẹ́ ọ̀kan tó fẹ́ sọ̀rọ̀ with mind ní gbogbo sọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀, but government ló máa call it to order, torí èèyàn lè máa sọ lórí mímbà rí pé ẹ jẹ́ ká kọ́ ọmọ bọ́ ọmọlé kí wọ́n ṣe ń yìnbọn. Why tí gọ́ọ̀mẹ̀ntì ò jẹ́ ní àní kọ́ arrest ẹ̀, kọ́ invite ẹ̀, kọ́ jẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ pé à wọn kì í sọ̀rọ̀ báyìí. Tó o bá jẹ́ tí wàá gbọ́, kọ́ ban ẹ̀ completely pé kò gbọdọ̀ bọ́ sórí mímbà rí mọ́. Gọ́ọ̀mẹ̀ntì ló ní gbogbo ẹ̀, ló kápá ẹ̀. And tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe the right thing, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀ lọ. So irú àwọn tí wọ́n arrest ọlọ jólè ìyá Chief Ta, Miss Ta olóríṣà yìí sìn, tí wọ́n kọ̀ arrest wọn, tó kọ̀ keep wọn síbẹ̀, tó release wọn, wọ́n ti achieve aim yẹn. The two things tí wọ́n fi achieve aim yẹn ni pé kọ́ charge wọn sí court, kọ́ fi wọ́n jófin, then kọ́ jẹ́ kọ́lé ìyá ẹ̀ padà síbẹ̀, ó yá, máa ṣẹ̀sìn ẹ lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyẹn lọ́sẹ̀ ṣe the right thing. But tó bá arrest wọn, tó kọ̀ keep wọn síbẹ̀ tó bó tó 2 months or 3 months, tó fi wọ́n sílẹ̀, tí ilé ìyá ẹ̀ ti jó, wọ́n ti achieve aim yẹn nìyẹn. Àdéhùn jù báyìí lọ. Orúkọ mi yí padà, Ọmọọba Òyeyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.